Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy.
TVC.
Àwa ló ní APC, kò lè bàjẹ́. Àwa ló ní APC, kò lè bàjẹ́ o.
Fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, ìlú Ọ̀yọ́ la wà níbi ìdá ọjọ́ kẹjọ kábíyèsí tó wàjà.
APC làwa wà.
Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni wọ́n wá láti wá kí àwọn ará Ọ̀yọ́ àti láti wá sọ̀rọ̀ rọ́ọ̀sì.
Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alhamdulillah.
Ká tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí i.
Alhamdulillah.
Ẹ jẹ́ ká fi ọpẹ́ kájẹ ládé.
Alhamdulillah Rabbil alamin.
Ẹ kí bàbá wa, ẹ̀gbọ́n wa, Bishop Ládìgbò. Ẹ kú àṣẹyìndè. Mo kí àfáà Badmus. Ẹ kú àṣẹyìndè. Mo kí aṣojú kábíyèsí Olúbàdàn. Mo dẹ̀ kí àwọn Ọ̀yọ́mèsì, particularly Balógun Báṣọ̀run.
Thank you, my shot.
Ẹ kú àṣẹyìndè. Mo kí aṣojú Ọọ̀ni, ẹ pẹ̀lẹ́, àṣẹyìndè. Mo wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin imam, àwọn ọba tó wá láti ìlú òkè àti gbogbo bẹ́ẹ̀ ṣe wá látàárọ̀. Ọlọ́run á dúró tì yín.
Àmín o.
Á ṣe ẹ̀yin ní rere.
Àmín.
Á ṣẹ̀yin bàbá wa ní rere.
Àmín.
Ẹ̀yin imam, ọlá oṣù tẹwàá yìí. Ẹ ní alẹ́ àná tí a ṣe ìkírun tán ni mo kúrò ní Mẹ́kà torí pé mi ò kí n lè bá ọjọ́ ìní. Aago 4 ìdájí ládé. Àwọn pilot dẹ̀ ní àwọn tó ń gbé wa lófurufú, wọn ò gbọ́dọ̀ fò láì tiẹ̀ sinmi wákàtí 10. Iṣẹ́ ni a gbọ́dọ̀ débi lẹ́nìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fi wá gúnlẹ̀ lálàáfíà. Ẹ̀yin ọmọ bàbá, ọmọ bàbá mi, ẹ adìjọ sọ nǹkan ńlá nù ni, àdẹ̀sọ́wọ́ nù, wọ́n lọ bá ancestors wọn ni. Ọlọ́run á ṣe ìpín ìpòdà wọn ní rere fún wa.
Àmín.
Ọlọ́run ní ṣe níbànújẹ́ fún wa.
Àmín.
Ọlọ́run tó dúró tì wọ́n tán fi lò 52 years, Ọlọ́run yẹn náà á tún dúró tì wọ́n, á dúró tì àwa náà.
Àmín.
Ọlọ́run á tẹ́ wọn sáfẹ́fẹ́ rere.
Àmín.
Kò ní dá ojú ti ìlú Ọ̀yọ́ àtọ̀yọ́ àti Ọ̀yọ́mèsì àti gbogbo ẹ̀yin tẹ́ wá láti òkè òkun, gbogbo yín ní kí ẹ̀mí yín máa gùn, àwọn ọmọ yín náà máa ṣoríire, ìbànújẹ́ ò ní bá yín.
Àmín.
Ẹ má kú yẹn, fọkàn yín balẹ̀. Tó gbé àwa yìí la fi wá ọ̀nà débì, ìlérí kan ní ká ṣe pé a ní gbàgbé yín.
Ọlọ́run bá wa fún yín o.
A máa ṣe monument lórúkọ bàbá lórí somebody Jẹ́ kó fi ìmọ̀ ìjìnlẹ̀ ṣeré. Màá announce yẹn láìpẹ́.
Àtẹ́wọ́ yín dà.
Máa jẹ́ Train and Development Skill Center for the youth.
Wow.
Ẹ̀yin máa ẹ ṣe ẹ tún bá wa fún wọn ní àdúrà. Ẹ ṣe ń parí ọdún yìí. Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ láyé.
Àmín.
Nǹkan tẹ́ ń fi ọkàn yín gbà, Ọlọ́run á jẹ́ kó rí bẹ́ẹ̀.
Àmín.
Ẹ gbogbo ẹgbẹ́ ọgbẹ́ ẹ̀rọ ń fi ara olè fún Ọlọ́run ọba, Ọlọ́run á gbàdúrà náà.
Àmín.
Ẹ̀yin CAN tẹ́ wà ń bí, ó fi hàn bí bàbá ṣe jẹ́ a ṣe ọ̀tún tí oṣù má bàbí kan jẹ́ ni. Wọ́n ṣe gbọ́kànlé yín lọ́jọ́ ayé wọn, tẹ́ẹ̀dẹ̀ dójú tì wọ́n lẹ́yìn wọn, tẹ́ẹ̀ kọ̀ wọ́n sílẹ̀ yín CAN. Ọlọ́run á gbàdúrà yín o.
Àmín.
Ọlọ́run á dúró ti àwọn ọmọ yín o.
Àmín.
Ọlọ́run á dúró ti ilé àti ọ̀nà yín.
Àmín.
Let me just say this. Baba represents an institution in Nigeria, not only in Yoruba land. He's a great man, a man of immense courage, a man who is forthright, a man who is extremely honest and kind. He is concerned about the unity and stability of Nigeria, and particularly the enduring history of the Yoruba race. He doesn't want anything to happen to it. We have a lengthy discussion before he departed. No one knew that there was some days to his demise, to join the ancestors. And he was very kind, and he made some remarks that the Yoruba race must not be lacking. And that he will continue to pray for us who have the courage to be in politics. But that will be politics of development, politics of merit, politics of honesty and progress for our country. He wants the best for us and is working with other traditional rulers to see that we, the Yorubas, we are constitutionally recognized and empowered to be a good race that we represent in this country. He hates no one. He's a man who associates with everybody, be Igbo, Hausa, or Yoruba. Baba is very, very accommodating. He's very kind, very generous, and very humorous. We will miss him dearly, but we accept the fact that God loves him most, and his memory will be with us forever. Thank you very much.
Ọ̀kájú ẹ̀, Alákànbí, ọ̀kájú ẹ̀, àwọn tí ọ̀kájú
Ọmọ yín la gbé wá síbi o.
ọ̀kájú ẹ̀.
Ẹ ṣé o.
Ọmọ yín la gbé wá síbi.
Ọ̀rọ̀.
Táwọn wà nílé ààfin ikú bàbá yèyé la wà níbi tí gómìnà fún ìpínlẹ̀ Èkó nígbà kan rí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ti wá sí ààfin láti wá bá àwọn aráàlú dárò. Ara tó sì sọ náà ni pé àwọn máa gbé nǹkan kan tí yóò jẹ́ bí àmúyẹ táwọn fi máa rántí bàbá ní gbogbo ìgbà. Ààfin ikú bàbá yèyé la wà níbi fìdáù ọjọ́ kẹjọ tí wọ́n ṣe fún kábíyèsí láàfin.
Aṣíwájú Bọ́lá Ahmed.
Báyọ̀ wọ́n wà bí o, torí wọ́n fara hàn mí. A dúpẹ́ fún àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ wọn lórí gbogbo ìpalẹ̀mọ́ tá à ń ṣe lọ́wọ́ tá a fi dé ọjọ́ òní, àti ìrànlọ́wọ́ wọn tá a tó wọ̀ náà ẹ̀ nínú àwọn ètò tó kù tó wà níwájú.